Oya, work now.
Oga, na work I dey work so na.
Abi you no know say person no work, e no fit become anything? Na the way you work, na so you go take get money o.
Kai, this hustle don tire me. Every day work, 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 work. No see money. Abi make I go sell firewood? Kai, no, that one dey suck person blood.
You must call me.
I go sell sugarcane joor, I hear say money dey dey there.
Ayé yìí ò lé. Má fọ̀. Àlùbáríkà lójú jọ.
Iṣẹ́ kọ́ lówó. Iṣẹ́ kọ́ lówó.
Connect sir. Àlùbáríkà ló ṣe kókó. Business ẹ̀kọ́ ló máa ta. Ìyá Tinú lè ṣe fried rice. Ìyá Túndé ṣe kó má ta. Bóyá dùn bí ó dùn, kódà kó láta. Ẹsẹ̀ bí ẹlífà ká jẹun bí chicken kí ẹ jọ ṣó wá da. Mo ti hustle, mo ti jìyà, ó ti pẹ́ tí mo ti tiraka. Má kiri pé ọ̀tá nínú òrùn tó bá tún dalẹ̀ má tún kiri kìràkìtà dọ́là ká ṣiṣẹ́ bí ẹrú dà nǹkan. Kò sẹ́ni tó wá sáyé tí ò ní fẹ́ dà nǹkan. Ìbànújẹ́ lọ́jọ́ orí, olówó ṣáni senior. First born of the family, kíyà má padà sọ wá di junior. Bàbá rẹ̀ ní bálà láyé yìí, bí ọ̀lẹ láàrí. Every night and day ni máa hustle, tí n bá tún dé, máa mú gàrí. Frustration nígbà mi, àṣẹ mi bẹ́ẹ̀ ni pé kí n lọ pokùn so. A máa lọ ṣó Sokoto òní bẹ́ẹ̀, ká fọ́ málẹ̀ àṣàbí ká fokùn so. Lálẹ́ ní mọ́láwòdì, wèrè lára ta. Torí ẹ̀ mo ṣe ń tọrọ fún àlùbáríkà ọjà. Ojoojúmọ́ sáà ni mo ń pè é.
Má ṣe wọn ní ṣèkà, Olúwa ló ní gbèjà. Owó tí wọn ò ní lè kà, kódà kì í ṣe ṣúmẹ́kà. Rere ni má ṣe wọn ò ní ṣèkà, Olúwa ló ní gbèjà. Owó tí wọn ò ní lè kà, kódà kì í ṣe ṣúmẹ́kà. Ayé yóò dé. Àlùbáríkà lójú.
Popo di popo.
Iṣẹ́ kọ́ lówó. Àlùbáríkà lójú.